Ẹ̀yin tèmi, ṣé wàá pa? Mr Bobby ló wà lórí ètò. Àtúntì dé. Kólókó mọ̀ lè roko, kọ́lọ́nà mọ̀ lè yẹ̀nà. Àwọn ọmọ ní kẹ́ ẹ mọ́ roko, àní ẹ mọ́ yẹ̀nà, àní kẹ́ ẹ mọ́ rebi iṣẹ́ òòjọ́ yín. Nígbò jẹ́ pé ẹnu sẹ́là wa náà ti dé nísìnyí. Gbogbo bí tẹ́yin bá wà tẹ́ ti ń gbọ́ mi, ọdẹ ọdún bí ilé iṣẹ́ ń ṣiṣẹ́ ń lọ, kò sì ní ìdí kẹ́ ẹ wà distracted. Ẹ kàn fi nǹkan sétí kẹ́ ẹ mọ́ gbọ́ mi. Dandan kọ́ ni kẹ́ ẹ rójú mi, ṣùgbọ́n ẹ̀yin tí ẹ bá láǹfààní láti rójú mi, ẹ jẹ́ ká mọ̀ wo ara wa báyìí o, ẹ ojúkojú, torí Yorùbá ní ojú lọ̀rọ̀ wà. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ jẹ́ n kọ́kọ́ kí yín bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ní mọ̀ kí yín kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ bá ṣe ń kọ kọ́mẹ́ǹtì ní mọ̀ kí yín ní kọ̀ọ̀kan èjèèjì. Ojoojúmọ́ lèmi ò mọ̀ dúpẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó tún fún wa lóore ọ̀fẹ́ láti ríra wa tá à ń rí dátà lò. Bẹ́ẹ̀ náà ni mo tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn yìí. Gbogbo ìgbà tí n bá ti pè báyìí, tẹ́ bá ti rí notification wípé Bobby ti wà online, pápápá ẹ ti yọjú sí mi. Ó dáa. Àwọn èèyàn kan wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ sí mi, wọ́n ń béèrè ìbéèrè lọ́wọ́ mi pé ṣé mo gbọ́ wípé wọ́n wọlé Naira Marley? Mo ní à, ṣé ìròyìn ayọ̀ ní ká pè yẹn? Bẹ́ẹ̀ lèmi náà bẹ̀rẹ̀ sí ní túlé, mo bẹ̀rẹ̀ sí ní wá n tí ò sọnù kiri wípé wọ́n bá mọ̀ jóòtọ́ àwọn ọmọ Nàìjíríà. Mo kí ibẹ̀ ṣe ń wọlé nǹkan yẹn o. Rafiu Shefiu fiu fiu náà ló parí rẹ̀. Good evening. Olórúkọ ńlá ni Adéhùsì Owólabí, mo kí n dáadáa, bàbá wa dáadáa. Mo mọ̀ pé ẹ mọ̀ ń dá sétò wa dáadáa. Ẹ ṣeun ṣeun o. Good afternoon. A sì dúpẹ́ lálàkọ́kọ́ lọ́wọ́ Honourable Olúfúnbí tí wọ́n bá wa dá sétò wa lánàá. Lóòótọ́ wọn sọ nǹkan kan, ṣùgbọ́n a dúpẹ́ pé wọ́n ń wò wá. Àwa náà lè mọ́ ń sọ fún ipa léèyàn èèyàn lásọ mi, ìyẹn Minister for Interior ní odidi Nàìjíríà. Ọ̀rọ̀ tá a sọ lánàá dá lé orí iléeṣẹ́ wọn. Wọ́n sì wò wá, wọ́n wà ńbẹ̀, wọ́n tún follow page wa. Honourable Olúfúnbí Túnjí Òjó, ẹ ṣeun ṣeun wò. Gbogbo ń tà sọ náà, ẹ jọ̀ọ́, ẹ bá wa mójútó, Ọlọ́run ó mọ̀ fún yín ṣe. Ń tá wá sọ lẹ́nìí ẹni wípé ẹjọ́ o, ẹ̀yin tèmi, mo wá fi lọ̀ yín ní o. Èmi ò mọ ilé Naira Marley o. Mo mọ̀ pé nípínlẹ̀ Èkó wọ́n ń wó ilé. Yóò bá sì bọ̀ wọ́n ní ilé tá a fi tọ́mọ ìrì ní ó wo. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀túnmọ̀ owó yẹn, wọn àti ẹ̀ mọ ọ̀rọ̀ ẹ̀ gan, ọ̀rọ̀ rẹ̀ ò yé wọn. Wọ́n máa ń rò pé itọ́ ẹnu kì í ṣe itọ́ ẹnu. Wọ́n máa ń rò pé bóyá ilé tá a fi tọ́ ọmọ ìyẹn tá ó jẹ́ pé a fi ọmọ la fi ilé yẹn wò. Irọ́ o, itọ́ ẹnu náà ń sọ o. Ilé tá a fi itọ́, tá a bá fi itọ́ ẹnu, tá a bá fi mold, tá a bá fi mọ, wọ́n ní ìrì ní òwò. Èyí tá a fi lé, èyí tá a fomi gidi mọ́ gan, tó jẹ́ pé orí iyanrìn ni wọ́n kọ sí ń wó à ń bèlè eléyìí tí wọ́n á fi tọ́ ẹnu lásán mọ́. Kì í sì ṣe pé bóyá wọ́n mọ̀ tutọ́ sínú sìmẹ́ǹtì àbínú yanrìn tán fi mọ́ ọ mọ́. Ìtumọ̀ ẹ̀kọ́ òun, ìtumọ̀ ilé tá a fi tọ́mọ ni wípé ilé tí a bá fi ẹnu kọ́, tá a bá ń sọ fáwọn èèyàn pé àwa náà nílé Lẹ́kí, ilé yẹn wà, ilé tán wó, ara ilé tí mo kọ́ sí Lẹ́kí ni. Ọlọ́mọ jẹ́ kí ìjọba wọlé wa. Téèyàn bá ti ń parọ́, ìtumọ̀ ẹ̀ ni wípé ilé téèyàn bá fi tọ́mọ, ìrì ní ó wo. Kò tí ẹ̀ dìgbà tí ìrì bá wò. Àwọn èèyàn máa ń parọ́ Nàìjíríà o. Wọ́n ń pa irọ́ lórí social media. Ó mọ̀ gbẹ̀mí mu nílé eléyìí. Ẹ rántí obìnrin kan tó ń pè ní CEO Blessing, àbí kí lórúkọ rẹ̀, tó parọ́. Ó ti ẹ̀rí jẹ́wàá ń tiẹ̀ nígbà yẹn, wọ́n mú sí ilé ẹjọ́, wọ́n mú sẹ́wọ̀n nígbà tí ó ń parọ́. Ó rè ya fọ́tò ńlé ńlé, ó lò nílé. Àwọn èèyàn wọ́n ti ń ṣe fídíò káàkiri, wọ́n ní àwọn ilé tí wọ́n ń wó ń Lẹ́kí pé ilé Naira Marley. Àwọn èèyàn ètì Naira Marley o. Ẹni tí ó bá ti ṣe ọmọ Nàìjíríà, kó yá mọ̀ pé òun ti ṣe ayé. Wọ́n náà ti wọlé ẹ̀, ṣùgbọ́n èmi ti ṣèwádìí ohun o, ṣùgbọ́n òun ò tí ì ṣe kúnná. Inú ìwádìí tí mo ṣe, mi ò rí pé wọ́n tí ì wọlé rẹ̀ o. Ìkan nínú àwọn Nollywood actresses tó wọlé ẹ̀ ni ó ti ké gbàjarì jáde, tí ó sì ti sọ fún àwọn ọmọ Nàìjíríà pé wọ́n wọlé òun o, ládùúrú ilé tí òun ṣe ṣe tán ṣe kíhun lé lórí.
Tí a sì ti gbọ́ pé ìkan nínú àwọn kọ̀líìgì wọn náà tán jọ jẹ́ akẹgbẹ́, ìyẹn Ìyábọ̀ Òjó, ó ti ní kó wá fi léhun, kí ó wá mọ gbé léhun náà pé kó ń bò láṣìírí. Táwọn ọmọ Nàìjíríà sì ń sọ pé kó mọ̀ débẹ̀ o, pé ìjà ni ó parí ọ̀rọ̀ wọn. Ibo wá ní kó lọ o nígbà tí kò bá rí lédè sí ẹni tó ti nílé tẹ́lẹ̀? Kọ́lọ́run Elédùmarè ọlọ́jọ́ òní kó mọ̀ jẹ́ kí ilé wa kó di ilé tí ìjọba ń wó tàbí tí nǹkan ó ṣe. Kọ́lọ́run jọ̀ọ́, lẹ́ni tó ti nílé tẹ́lẹ̀ rí kó mọ̀ padà di aláìnílé lórí. Ó ṣẹlẹ̀ sáwọn èèyàn wa kan náà, àwọn kan tó jẹ́ pé ní àwọn tá a mọ̀ tó jẹ́ pé létà létà wọ́n ti nílé, àjọ nílé ládùúgbò ni, ṣùgbọ́n gbà ọmọ onílẹ̀ ló tiẹ̀ wọlé tiwọn. Ẹ̀mí ìwà ká tó mọ bọ́rọ̀ yẹn lọ, ẹjọ́ èmi ò tí confirm bóyá ilé rẹ̀ wà ní ara ilé tí wọ́n wó o. Lóòótọ́, ibi tí ìjọba Èkó wó, ìpínlẹ̀ Èkó wó, wọ́n láwọn celebrities, àwọn actors and actresses àtàwọn olórin àti àwọn ìlú mọ̀ọ́ká, pàápàá jùlọ àwọn celebrities, wọ́n láwọn ni wọ́n ra ilé síbẹ̀ jù, ilé 50 million, ilé 70 million. Wọ́n láwọn celebrities ló ra lé síbẹ̀ jù. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́, "Mo ti ra lé sí Lẹ́kí, mo ti ra lé sí Lẹ́kí," wọ́n ní àdúgbò yẹn gangan, wọ́n ló sì súnmọ́ kànáà. Nígbà tí wọ́n ń rà á, àwọn ó ti nígbàgbọ́ wípé gbogbo àwọn tó ń ta ilé fáwọn pé wọ́n ti ṣe due diligence, pé wọ́n ti lọ chart ẹ̀, wọ́n máa ń pè nǹkan kan ní chart, pé wọ́n ti lọ chart ẹ̀ láláúsá wípé kò sí encumbrance gọ́ọ̀mẹ̀ntì lórí ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí ń kọ́lé ní Nàìjíríà, wọn kì í chart nǹkan kan, wọn kì í lọ sáláúsá lọ chart anything. Coordinate wà tó fi mọ̀ bóyá state. Kò sí bí lè ń ṣe beauty tó, kò sí bí lè ń ṣe lárinrin, kò sí iye tó ná lé lórí, àfi tó bá jẹ́ wípé o ní C of O. Tó o bá ìwọ tó o sì lọ kọ́lé síbi tí gọ́ọ̀mẹ̀ntì tán ti tó ti wà nù àkọọ́lẹ̀ wípé ẹnìkan kan ò gbọ́dọ̀ kọ́lé sí, ó ń dí ojú àgbàrá, ó ń dí ojú omi, tí gbogbo wa sì mọ̀ wípé lẹ́kọ̀ọ́ ara àṣòro, òjò kékeré kan ò gbọ́dọ̀ rọ̀ lẹ́kọ̀ọ́ báyìí, tó fi mọ́ Kẹjà. Káti ẹ̀ kúrò ní Lẹ́kí, àwọn ará Àkẹjà gan, òjò kékeré kan ò gbọ́dọ̀ rọ̀ ní àdúgbò wa ń bẹ̀rùn ní Tóyìn Street ńgbà yẹn, omi á ti kún rẹ́gẹ́dẹ́, kò ní ríbi lọ. Ó dìgbà tó òòrùn bá yọ tó la omi á ti kún rẹ́gbẹ́. Ẹ lọ bí àwọn tó wà ní Tóyìn, wọ́n sọ fún yín dáadáa, àti gbogbo Ìkẹjà bus stop mọ́ tó fi dábẹ́ bíríìjì yẹn, omi máa ń mu mọ́tò níta bá ń move nínú mọ́tò ńgbà yẹn. Àwa ń bèlè Lẹ́kí láwọn tó jẹ́ pé orí omi gangan ni wọ́n wà, tẹ́yìn wá lọ ń ra ilé sí ẹ̀gbẹ́ kànáà. Ẹ ti mọ̀ wípé tó bá ti di ọjọ́ tí wọ́n máa fẹ́ kànáà, wọ́n wò léhùn. Ṣùgbọ́n èyí tó bá ní C of O nú wọn, kò sì sí bó ṣe fẹ́ ní C of O, ọ̀dọ̀ ìjọba náà ló ti lọ gbà á. Ìjọba ibi tó bá sì ti lọ ń gba C of O, kó tiẹ̀ tó bẹ̀rẹ̀ ilé ló yẹ kó ti kọ́kọ́ gba gbogbo ìwé ilé. Ṣùgbọ́n ní Nàìjíríà, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú, òdì òdì làwa máa ń ṣe nǹkan wa. Ọ̀pọ̀ nù wa tá a láa nílé lẹ́kọ̀ọ́, ọ̀pọ̀ nù wa ò ní C of O. Ẹ ó bẹ́ràn wí, ó bẹ́ràn wí, ọ̀pọ̀ ò ní C of O débi pé wọ́n lọ coordinate. Ṣùgbọ́n ó dáa ká tiẹ̀ kọ́kọ́ mọ yẹ̀wò bó tiẹ̀ tí gbà C of O, torí gọ́vnà nìkan ló lẹ́tọ̀ọ́ àti sign ẹ̀, ó sì máa ń pẹ́ kó tó jáde. Ṣùgbọ́n kó tiẹ̀ chart ẹ̀, kó ní káwọn surveyor, àwọn surveyor gidi ní o, kọ́ bẹ́ẹ̀ chart ẹ̀ kó tó sanwó lẹ̀. Kò sílẹ̀ tèmi rà tèmi ò chart. Bẹ́ẹ̀ ni ó tiẹ̀ jẹ́ pé ní tere èjì tere, àjọ náà là ń gbà ń gbà yẹn, àjọ àwọn alájọ wa là ń kó tá a mọ̀ lọ fi ralẹ̀. Ata kọ̀ǹpútà dáràn débi pa fẹ́ ralẹ̀. Ṣùgbọ́n a chart ẹ̀, àyẹ̀wò pé kò sí government encumbrance lórí ẹ̀. Eléyìí ló wá dífá fún wípé ní àdúgbò Lẹ́kí tán ti lọ wó ilé yẹn, wọ́n láwọn celebrities ló wà ń bẹ̀. Bóyá eléyìí ló jẹ́ káwọn èèyàn máa sọ àhesọ̀rọ̀ káàkiri wípé ilé Naira Marley ó wà ń bẹ̀. Ṣẹ́ẹ̀sì mọ̀ wípé ẹni tí àwọn èèyàn bá ti fẹ́ pa tẹ́lẹ̀ tó tún lọ ń fi epo rárá, òmùṣẹ́yá nìyẹn. Ṣùgbọ́n bàbá ṣe gbọ́, tó bá jẹ́ pé lóòótọ́ ni, a máa ké gbàjarì, torí ọ̀gbẹ́ni Naira Marley fúnra rẹ̀ gan wà náà àhámọ́. Àfi tán bá mú ròyìn lọ bá wípé wọ́n ti wọlé wa, jẹ́ wípé òfò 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 lúrélura wọn fún un, torí ó ń jẹ́jọ́ lóríṣiríṣi lọ́wọ́lọ́wọ́ báyìí. A tún wá sọ pé wọ́n wọlé ẹ̀ mọ́ lórí, a jẹ́ wípé ẹ̀san kénu. Ṣùgbọ́n àwa ò tí ì bá yín. Ẹjọ́ ẹ bá ń gbọ́ dáadáa o, àwọn kan mọ̀ fọ́n káàkiri. Tán bá ti rí caption lásán báyìí, wọ́n á fọ́n káàkiri. Béèrè la béèrè o, Torí báwa bá ti ríbi tí irọ́ ti ń lọ, a máa fẹ́ fi òótọ́ gbáǹdì. Torí Yorùbá bọ̀, wọ́n ní bí irọ́ bá lọ lógún ọdún, òdodo ti nísàn kan náà ni òdodo. Ọjọ́ tí ó bá ti tí òótọ́ bá ti ṣe tán yóò lè bá. Ṣùgbọ́n kí làwa náà ń wò tí irọ́ fi lọ lógún ọdún? Àwa ò ní gbà lórí ìkànnì kí lọ tiẹ̀ kí irọ́ gan ò gbọ́dọ̀ lọ ní lọ́sẹ̀ 2 débi pé yóò lọ lógún ọdún. Kí là ń wò? A jẹ́ pé kò sáwọn olóòótọ́ ń lù ú nìyẹn tí irọ́ fi lè mọ ráàyè lọ ní ogún ọdún. Owó yẹn ó kí sára, ó dàbí ẹsẹ̀ ràgó ni. Àwọn èèyàn máa ń pa wọ́n á ní bí irọ́ bá lọ lógún ọdún, ẹ̀sán kan náà ni. Kílẹ̀ ń wò, kílẹ̀ yẹn ọmọ Nàìjíríà ń wò tí irọ́ fi lọ ló fi ṣiṣẹ́ mọ́ yín lára lógún ọdún? Yóò ti bà nǹkan jẹ́. Àtòrí ẹ̀ làwọn náà ṣe ṣe àgbékalẹ̀ channel yìí wípé kápápá bàbá gbogbo irọ́ tán bá ń pa lórí ẹ̀rọ ayélujára, á mọ̀ wádìí ẹ̀. Ṣùgbọ́n àti ìlè sọ pé irọ́ ni o lẹ́ni tó sọ bẹ́ẹ̀ o, bóyá ó súnmọ́ Naira Marley, bóyá òun ló sì bá ara lé ẹ̀, ṣùgbọ́n kò tí ì ké gbàjarè jáde, ìwé ìròyìn kankan kò tí ì gbé. Ṣùgbọ́n àwọn èèyàn sọ, wọ́n ṣe wọ́n ń gbérú mọ́ wípé nítorí wípé celebrities ló máa ń ra ilé síbẹ̀ yẹn, wípé torí ẹ̀ ní. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa check ní tá a bá ń sọ. Pátápátá pinrẹ́ náà nísìn, channel tó gbé kinní yẹn jáde kò tí ì ní tó 20,000 views. Èló ló fẹ́ pa torí monetization tó wá lọ ń gbé irọ́ káàkiri? Kò sí bó tiẹ̀ jẹ́ wípé wọ́n mú òfin wá mú Naira Marley pé òun ló pa Mohbad gan, kó jẹ́ wípé létà létà wọ́n sọ pé òun ló pa á, ìyẹn ò ní ká máa gbé irọ́. Ìjìyà ẹ̀ṣẹ̀, Ọlọ́run ló mọ bí ṣe ń fìyà ẹ̀ṣẹ̀ jẹ́ èèyàn. Ẹ mọ́ jẹ́ ká mọ́ yọ̀ lórí irọ́. Àwa ò tí ì confirm ẹ, èmi ò sì fẹ́ gbàgbọ́ wípé òótọ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ bí mi wípé ẹ ṣé lóòótọ́ ni, ṣé ti gbọ́? Mi ò gbọ́ o, n ò sì rí ẹ̀rí àrídájú wípé wọ́n wó ilé ẹ̀. Kó kán tiẹ̀ wó ilé ẹ̀kọ́ làwà ń lé, bí kò ṣe pé òun fúnra ẹ̀ gangan kó jìyà iṣẹ́ ọwọ́ rẹ̀, kófin bá wa mú tó bá jẹ́ wípé òun ló wà ń di. Ṣé kí lèmi náà tiẹ̀ ń sọ yìí? Olóògbé gan lòun, olóògbé nìkan mú wọn lòun nìkan mú tóun bá kú, kí wàá làwa tún sọ yìí? So ẹ jọ̀ọ́ lórí ọ̀rọ̀ tibẹ̀ yẹn, ọgbọ́n náà sì ni ká fi kọ́ o, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lòun á kí n tó mọ̀ lọ. Ẹ mọ̀ jẹ́ ń gbàgbé, ẹ mọ̀ jẹ́ ń gbàgbé. Ókè, ẹ jẹ́ á sọ̀rọ̀ ti Lagos State Government. Kò tí a lè sọ̀rọ̀ Lagos State Government tán nípa ti building tí wọ́n ń wó káàkiri. Oríṣiríṣi ilé náà kọ́ sójú àgbàrá. Tó bá yá, àmọ́ tẹnu àbùkù lu ìpínlẹ̀, àmọ́ ní kinní kan. Èkó ń wọlé lọ gidigidi lọ́wọ́ yìí o, kì í sì ṣe Lẹ́kí nìkan wọ́n wó ní ẹran tí afárá tí àwọn èèyàn kú sí ń gbà ayé bọ́ǹbù kan tí bọ́ǹbù kan dún Kẹjà. Afárá kí náà tiẹ̀ ń pè ná lọ́nà, kí lórúkọ afárá yìí ná? Ó dáa pé mo ní picture, ẹ jẹ́ n wò ná. Ó ní afárá kan táwọn èèyàn kú sí ńgbà kan tí bọ́ǹbù dún Kẹjà. Afárá kí ni o? Ṣé mo ní bí ṣá? Òkè Afá, Òkè Afá, wọ́n ń wọlé náà lọ lókè Afá o. Kò ń ṣe Lẹ́kí nìkan o, bọ́n ṣe ń wọlé lókè Afá. Mi ò mọ táwọn èèyàn máa ń wá kiri. Ó jẹ́ pókè Afá yẹn náà ni wọ́n tún lọ ń kọ́lé sí. Bá bá sì wádìí ẹ̀ dáadáa, àwọn ajẹ̀kúta mọ́mú mi ni àwọn ni wọ́n máa ń ralẹ̀ káàkiri. Kò síbi tán lè ralẹ̀ sí, wọ́n ṣàfẹ́ nílé lẹ́kọ̀ọ́. Afá Bridge àti Sọlọ̀ ẹ ṣe àti Ọkọ́ta, wọ́n ń wọlé lọ lọ́kọ́ta náà bí àwọn ajẹ̀kúta mọ́mú mi. Wọ́n ti ń pariwo, wọ́n ní Sanwó-Olú fẹ́ fìyà jẹ àwọn ni torí pé àwọn ò dìbò fún, àwọn ò sì dìbò fún Tinubu. Ọmọ Yorùbá tó kàn náà wà o, kì í sọmọ Yíbò nìkan o, torí pátákó bá ti gbọ́ nǹkan kan ní ìsìn, ọmọ àwọn ọmọ Yíbò ti máa pariwo, ẹ wọ́n fẹ́ fìyà jà wọn ni, wọ́n fẹ́ ṣe kinní ni. Bágbàrá bá sì kólé lọ tí omi wọ̀lú tó ya wọ̀lú, ṣé ẹ máa ń rí àwọn videos àwọn ibi tí àwọn àgbàrá ti máa ń ya wọ àwọn orílẹ̀-èdè kan ṣá? Ṣé ẹ máa ń rí àwọn videos yẹn? Tá a bá tètè gbé ìgbésẹ̀, yóò bà nǹkan jẹ́ o. Lóòótọ́, kí ni ìjọba náà ń wò? Ṣùgbọ́n ṣe rí ìjọba amúnimóògùn níjọba. Ìjọba máa ń dẹ àwọn aráàlú ni. Wọ́n ní sọ fún yín pé kẹ́ ẹ mọ́kọ̀, wọ́n ní ní káwọn èèyàn mọ́kọ̀, wọ́n ní ní káwọn properties homes kán mọ́ talẹ̀ fún yín. Wọ́n á talẹ̀ fún yín, wọ́n á gbà wọ́n láàyè kán ta fún yín. Ṣùgbọ́n nígbà tí ìwọ náà ò bá ṣe due diligence, Tí wọn náà sáré lọ ń ra ilẹ̀, pàápàá jùlọ àwa tá a láwà lókè òkun, owó ojú eégún, owó inú snow mọ́ tó máa fall nísìn, owó inú snow lòun kó lọ ló lọ́ fi ń ralẹ̀ sójú àgbàrá. Ìwọ náà fẹ́ ralẹ̀ ńlẹ́kí, ìwọ náà fẹ́ nílé ńlẹ́kí, bọ́n bá ìwó tiẹ̀ bọ̀ ọ̀nù. Ẹlòmíì ń gba credit card tí ń wọ́ owó ẹ̀ sí Naija tí lọ́ fi ń ralẹ̀. Mo ti ẹ̀ gbọ́ páwọn kan wà lára àwọn tán wọlé wọn tó yẹ pókè òkun náà wà. Àràbà tún ra mú, odò ń gbárèrè. Ẹ jọ̀ọ́, à ń bújọba, ìjọba ṣojú wọn fọ́ ni, ṣáà rí ni, ṣáà ṣe kinní kan ni, gbogbo etí ọ̀sà báyìí wọ́n ti fẹ́ clear gbogbo ẹ̀. Lagos State ní plan o, tí gbogbo state yòókù ò bá ní. Lagos State wọ́n ní plan. Ìlú olówó ní Lagos State o. Ìwọ tó bá ṣe nǹkan síbẹ̀, make sure pé o gbé ìgbésẹ̀ tó tọ́. Wọ́n sì wojú Uche, wọ́n kàn ń wọlé lọ tí wọ́n ní bí nǹkan ṣe le tó, bí wastage ló jẹ́. Ṣùgbọ́n tán bá waste property, ó better ju kí wọ́n waste ẹ̀mí lọ o. Ó ń ká wa lára o. Gbogbo bó ti adúrú ilé tán owó yẹn tán bá ṣe àpapọ̀ iye tó jẹ́, nǹkan ń bẹ o, nǹkan kan síbẹ̀ o, nǹkan kí ẹsẹ̀ ràgó. Tán bá ṣe àpapọ̀ iye tó jẹ́ millions of millions, millions of millions. Ṣùgbọ́n kí wàá ní láríjà káwọn kan kan mọ́ gbádùn kinní kan kọ́lé sẹ́gbẹ̀ẹ́ kànáà. Ó ní iye setback tó yẹ kéèyàn filẹ̀ fún kànáà. Àwọn ọmọ onílẹ̀ sì rèé, wọ́n tún máa ń rọ́ ìdọ̀tí dí ojú kànáà ni. Wọn ò ní jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kànáà níbẹ̀. Láwọn ọmọ onílẹ̀, àwọn ọmọ onílẹ̀ gan wà lára àwọn tó ba Èkó jẹ́. Wọ́n wà àwọn ọmọ Èkó gan fúnra wọn, àwọn ọmọ onílẹ̀, wọ́n wá rọ́, wọ́n á ta kànáà fún ẹ. Wọ́n á ta kànáà fún ẹ, tán máa dí, tán máa rọ́ igi, rọ́ gbogbo ẹ̀ sí ojú ẹ̀ tí wọ́n gan ò ní mọ̀ nǹkan kan. Wọ́n dẹ̀ máa tà fún ẹ gẹ́gẹ́ bí ilẹ̀. Apápá jùlọ àwọn táwa ń lo èbó tá a máa ní káwọn èèyàn wá lọ bá wa ralẹ̀. Bó o bá rí lẹ̀ sí tòsí, rèé rà á síbòmíì, dandan kọ́ lè kó. Ó dáa. Bíjọba bá sì ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọn dá àyàn mọ̀. Àìmọye ilé náà ń wó, wọ́n ń wọlé ẹni tó bá ti kúrò ní orí ìjọba gan. Ọ̀pọ̀lọpọ̀ ilé tán bá tí ì wò ó, bóyá tí èèyàn kan nù wọ́n bá wà ń jọba tó sì ń lo agbára, tó jẹ́ pé rí àyẹn náà ni wọ́n náà ralẹ̀ sí, ó mọ̀ jọlá wípé èèyàn kan wà ń jọba. Imagine wípé bóyá ẹ wo irú ilé tí ìyàwó Gbénga Daniels kọ́ sí Ogun State ńgbà yẹn, kó nígbà tọkọ ẹ̀ wà ń bẹ̀. Gbogbo àwọn tó ń jọ nílé ń bẹ̀ yẹn ń sìn, tó bá jẹ́ wípé illegal kinní ni, wọ́n jọ máa, wọ́n máa gbádùn ẹ̀ torí pé ọkọ ìyá ọkọ ẹni tó nílẹ̀, ẹni tó kọ́lé síbẹ̀ yẹn, ìyẹn ọkọ ìyàwó ìyẹn Gbénga Daniels, òun ni gọ́vnà ńgbà yẹn. Bọ̀ kété tí Gbénga Daniels kúrò ńbẹ̀ tán, wọ́n wọlé ìyàwó rẹ̀ o. Gbogbo ilé tó bá sì tún wà tí ò yẹ kó wà lórí ibi tó yẹ kó wà náà máa wó mọ́. Bọ́rọ̀ ìjọba ṣe rí nìyẹn. Tán bá tí wo nísìn, wọ́n ń wo tèèyàn kan mọ́ yín lára ni o. Ẹ jọ̀ọ́, owó ilé òsì, ilé òdùn kọ́ lẹ́kọ̀ọ́ ení tere ibo ní tí ibo tiẹ̀ nílé ti dùn kọ́ láyé símẹ́ǹtì ṣe 5,000, wọ́n náà máa mú wá sí 3,500. Àmọ́ bóyá ẹ̀ ń rí rà ní 3,500. Ẹ gbọ́, ṣé ẹ̀ ń rí rà irin lásán gan? Bẹ́ẹ̀ bá ra irin ní ìsìn, kì í ṣe kékeré, tẹ́ ṣe kan kéré, kì í ṣe kékeré. À ń bèlè gbogbo Lẹ́kí, ilẹ̀ olómi ni. Ilé tí ò bá dúró dáadáa ń Lẹ́kí àfi wò ńlẹ̀. Ká tún wá sọ wípé ẹ lọ ń kọ́lé sí ẹ̀gbẹ́ kànáà ojú omi. Gbogbo àwọn tán wọlé wọn yẹn ń sìn, èèyàn ṣé èèyàn lè ra lé 50 something million kó má gba C of O? Ibi tó yẹ kán ti máa fura nìyẹn. Nígbà tí Property Homes bá ń polówó kinní fún yẹn ni wọ́n sì máa ń dùn tán bá ń polówó. Ẹ wá ra lé ńlẹ́kí, ẹ wà nílùú èbó, ẹ gbàgbé ilé, ẹ jẹ́ wá ra lé sílẹ̀. Ilé ń sì dá lóòótọ́, wọ́n á kọ̀ tó taste. Jẹ́ pé tó bá dérú estate yẹn, wàá rò pé ìlú èyìnbó ló wà ní. Ìwọ tó lọ ń ra lé 50 something million, ṣé owó C of O ní fìyà jẹ ọ́ tó wàá lè mọ̀ bóyá C of O wà? Àbí ìjọba ló ṣáà dé ní ìsìn tán ní encumbrance wà ń bẹ? Mo sì mọ̀ pé ibi tí encumbrance bá wà, Ìjọba fúnra rẹ̀ ò lè bu ọwọ́ sí ọ̀wọ́n lè bu ọwọ́ lu ìwé yẹn. So tá a bá ń bújọba, ẹ jẹ́ ká máa ronú jinlẹ̀ o. Tá a bá ń bújọba, ẹ jẹ́ ká máa ronú jinlẹ̀. Tíjọba bá fi lè sọ wípé ibi tó kọ́lé sí encumbrance wà ń bẹ̀, excuse me, encumbrance wà ń bẹ̀, ìjọba yẹn ò lè fún ẹ ní C of O àfi tó bá lọ ṣe ayédèrú ẹ̀, àfi tó bá lọ ṣe ayédèrú ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìjọba náà wá fún wọn C of O lóòótọ́, á jẹ́ pé ìjà ti parí, two ti gé fọ́, wọ́n sanwó wọn. Ó di dandan tí C of O bá ti wà, ìjọba máa san owó, wọn máa compensate dáadáa. Tóró ṣeé ṣe kó jẹ́ wípé ó lè má jẹ́ encumbrance, kó jẹ́ pé wọ́n kàn fẹ́ canal ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, mi ò rò pé wọ́n fẹ́ canal lọ́rọ̀ eléyìí o. Gbogbo àwọn tó kọ́lé sórí kinní yẹn, gbogbo wọn pátápátá ni wọ́n ná ń bẹ́gi lé ilé wọn. Meanwhile, ká tó mọ́ lọ kúrò lórí ètò, kì í ṣe full ètò la fẹ́ ṣe lọ́sàn-án yìí. Èmi kàn wá yànnàná, mo sì wá clear air lórí ọ̀rọ̀ wípé Naira Marley wọ́n wọlé ẹ̀, wọ́n wọlé ẹ̀ o, àwa ò gbọ́ yẹn o. Ẹ mọ́ ràárọ̀ o, irọ́ cheap o. Èní ló pé ọdún 3 tí ìṣẹ̀lẹ̀ tó wáyé lọ́jọ́ sí ní Lẹ́kì tóge. Gbogbo ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ́ lórí alábàáhùn. Lẹ́kì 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 náà ni tí wọ́n ní wọ́n pa àwọn èèyàn lọ, ṣùgbọ́n tí àwọn ìjọba ní àwọn ò rí kán pa èèyàn kankan o. Ọ̀rọ̀ yẹn lé o. Nírú ọjọ́ òní lọ́dún 3 sẹ́yìn, gbogbo aráyé ló ń pariwo Èkó lé ńgbà yẹn, wọ́n dáná sun oríṣiríṣi, à ń gbọ́rọ̀ ìbọn tàtàtàtà láwa tá à ń wò lórí social media. Ẹ rántí DJ Switch, gbogbo memories yẹn ń padà wá nítorí irú ọjọ́ èní náà ni. Ṣùgbọ́n a dúpẹ́ pé ọjọ́ òní tó pé 3 years, bí àwọn tó ti ẹ̀ yàgbẹ́ kó jẹ́ pé wọ́n ti gbàgbé, àwọn tó kó wọn gbàgbé o, àwọn tó ń kérora wọn gbàgbé o. Lẹ́yìn ìgbà yẹn a sì rí àwọn tí wọ́n fi hàn wá tó jẹ́ wípé memo kan náà sì lu jáde ńgbà yẹn tán ni wọ́n fún àwọn EndSARS, àwọn tó fara kọ́ta, àwọn tí wọ́n wà lọ́sibítù, àwọn kan tó ṣe kinní kan, wọn náà fún wọn lówó. Wọ́n tiẹ̀ ní àwọn kan tó kú náà pé wọ́n fáwọn fámìlì wọn lówó, táwọn èèyàn tún ké gbàjarì jáde nígbà yẹn pé ṣe bẹ́ẹ̀ láwọn èèyàn ò kú ní ṣùgbọ́n n ti ojú èèyàn ò tó, ojú Ọlọ́run ó tó. Gbogbo aláàsì kẹsàn-án sí ọwọ́ wa. Á ròyìn nígbà tá a jẹ gọ́vnọ̀, kí la ṣe, tá à ń pè ìpè káwọn àmì máa bọ̀ lẹ́nu ìwọ́de tá a kàn ń ṣe, à ń ṣe é lọ́jọ́ òní. Bí eré bí eré ló di rántó ni wọ́n kó àwọn àmì dé. Àwọn àmì tó yẹ kán kó lọ Boko Haram, kí la àmì wá ṣe bẹ́ẹ̀ tiẹ̀ náà pààyàn, kí náà wá ṣe níwọ́de? Ṣáàmì ló máa ẹ bá rí eléyìí tán ṣe káàkiri nípa ti Palestine àti Israeli nsìn, omi lásán náà fi ń lé àwọn èèyàn, omi láwọn tó ń ṣèwọ́de káàkiri ní àwọn ìlú míì o, wípé àwọn fẹ́ kí peace wà láàrin Palestine àti Israel, omi náà fi ń lé àwọn èèyàn. Láwọn tó jókòó sójú títì, omi náà fi ń lé wọn. Kí wàá ná kó bọ̀n, kí ni ìyẹn gan? Ẹjọ́ yẹn, ẹjọ́ gan nìyẹn lọ́tọ̀. Kí náà kó yọ àwọn àmì gòdògòdò nǹkan nǹkan, kí náà kó wọn wá fún? Láyé ìgbà táwa ń dàgbà bọ̀, mopo, a máa ń gbá wọn mopo gòdògòdò, mopo náà máa ń, àwọn náà máa ń dì pẹ̀lú riot ńgbà yẹn. Mopo ló máa ń dì pẹ̀lú riot. Kí wàá lẹ̀ tí riot bá sì ti le gan ni láyé ìgbà Babangida, Abiola riot, mo nígbà tó le dójú ẹ̀, mopo ní àràmì kankan tó máa gbé kíní gas casket, I mean, bí gasket báyìí náà ni tó máa gbé sójú, àìmọye òkúta ní lílẹ̀. So ṣùgbọ́n a fi ránra wa létí, ìjọba, ẹ mọ̀ fi lè rántí o, gbogbo ìgbésẹ̀ tẹ́ bá ń gbé, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Mohbad. Tẹ́ mọ̀ wípé èrò tí orí Mohbad pè ó yà yín lẹ́nu fúnra yín gbà tẹ́ rí. Ẹ mọ̀ jẹ́ kí irú ẹ̀ tún ṣe, kó tún ṣe yín lọ́wọ́, kó tún ṣẹlẹ̀ o. Ẹ mọ́ wòran o. Ẹ make sure pé ìdájọ́ òdodo ó wá fún Mohbad o. Àgbàgbé Mohbad, àwọn ọlọ́pàá là ń retí. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ bá wa sọ fún wọn níbi tán ti ń gbọ́. Mohbad will not die unjustifiable. Ṣé mo gbé bóun? Kò ní kú láì ṣe pa rí ìdájọ́ lórí àwọn tó pa á. Bẹ́ẹ̀ náà nìkan nínú àwọn ọ̀rẹ́ rẹ̀ Jídé Ṣé DJ Flex àbí nǹkan kan náà pé òun náà jáde síta, mo ti wo fídíò yẹn. Ó sọ wípé ó fẹ́ ṣẹgbẹ́ kan, ó ní wọ́n ní kó wá ṣẹgbẹ́ kan rádà, pé wọ́n fà á, wọ́n fi tipá tìkúùkù fà á pé kó wá ṣe ẹgbẹ́ ìyẹn, ẹgbẹ́ òkùnkùn. Ó dẹ̀ lóun ò ṣe ilé ìtàn ní kóun wá ṣe yẹn. Mo wá lé èwo ló wá fẹ́ ṣe ńgbà yẹn lóòótọ́, bẹ̀t kò sọ, ṣùgbọ́n lóun ò ṣe ẹgbẹ́ tán ní kóun wá ṣe, nítorí ẹ̀ ló ṣe fẹ́ kúrò ní label abẹ́ Naira Marley. Wọ́n sì jọ ń wọlé, wọ́n jọ ń wọ̀de ni, kì í kàn ṣọ̀rẹ́. In fact, ó fẹ́ wọ́n jọ ń gbé pọ̀ ni, kì í ṣe pé bóyá ó ń wá ó ń lọ. Ó sì ròyìn ńgbà kan náà táwọn jọ táwọn tó ti kúrò lọ́dọ̀ Naira Marley tán tí ò gbé lọ́dọ̀ ẹ̀ mọ́, pé àwọn tún jọ padà lọ sí studio ẹ̀. Naira Marley náà dẹ̀ ti sọmọ́rọ̀ lóòótọ́, ó yí ọ̀rọ̀ yẹn mọ́ wa lọ́wọ́. Ó ní Mohbad kó àwọn boys wá, wọ́n wá bá wọn jà nù studio, pé òun dẹ̀ ní kán má fọwọ́ kàn án. Bọ̀bọ́ yẹn ti sòótọ́ fún wa báyìí. Ó ní Mohbad o, ó lóun ó ní lọ́jọ́ yẹn, ó ní Mohbad kàn pé òun ni àtàwọn kan wípé ẹ jẹ́ ká ṣeré jáde. Làwọn dẹ̀ ṣeré jáde o, àwọn ò mọ̀ pọ́dọ̀ Naira Marley làwọn ń lọ. Àwọn dẹ̀ débẹ̀ tán làwọn ní à Mohbad, ọ̀dọ̀ Naira Marley ló mú wa lọ wá, ní káwọn kọ́ má wọrí. Wọ́n jọ lọ sókè. Wọ́n lé àwọn dẹ̀ rí òun àti Naira Marley níbi tó ti ń ṣeré, wọ́n kíra wọn, pé later Naira Marley ní kó tẹ̀lé òun wá lọ sísàlẹ̀. Àwọn wojú Mohbad, Mohbad náà fáwọn signal pé káwọn dúró, káwọn pé kò sí problem. Pé ọjọ́ yẹn ni Mohbad lọ sọ fún Naira Marley pé òun ò fẹ́ mánéjà tán fóun mọ́, òun ò fẹ́ mánéjà, pé wọ́n máa máa fóun ní show, wọ́n máa máa ní àwọn làwọn òun làwọn fẹ́ ní show, ẹ̀dẹ̀ máa máa divert show òun sọ́dọ̀ Zinoleesky. Wọ́n ní àbí àwọn ò tètè wá rí Mohbad kó padà wá, àwọn ò tètè rí Mohbad kó padà wá sókè. Làwọn wá ní káwọn trace ẹ̀ lọ sí inú kí lorúkọ ẹ̀, inú studio. Àwọn dẹ̀ mọ́ inú studio Naira Marley nínú ilé yẹn náà ni. Làwọn dẹ̀ ti rí tán ti ga Mohbad lọ́rùn mọ́lẹ̀. Ah, na kí ni gbogbo eléyìí náà, bro? Òun ò tiẹ̀ kọ́kọ́ lọ bá Mohbad níbi tó ti ń ga lọ́rùn mọ́lẹ̀. Òun lọ fèsì Naira Marley pé, "Bro, ah, wetin be all these ones na?" Pé bó ṣe fóun ó ló fóun jẹ lọ́wọ́ kan ni. Ó ní báwọn náà ṣe dàrú nìyẹn. Oníkálukú náà ni wọ́n bá sì dọ̀rọ̀ ìjà, yóò defend ara ẹ̀, pé àwọn ṣáà make sure pé àwọn jára àwọn gbà, pé Ọlọ́run dẹ̀ ṣe Mohbad náà ní àwọn strength kan lára, pé òun náà ti jára ẹ̀ gbà. Gbogbo àwọn wọ́n ṣáà rọ́lura wọn, wọ́n rọ́lura wọn. Mo gbọ́ fídíò yẹn sétí ni ò, lẹ́yìn ìgbà tí wọ́n ti upload gbogbo kìíní yẹn, mo gbọ́ fídíò yẹn sétí. Wo kí ló ṣẹlẹ̀ pé ẹ lè máa ná àwọn káwọn máa ná wọn láwọn gbà pa jáde o. Wọn láyé nígbà táwọn wá make sure pé àwọn escape jáde, làwọn ṣe wá ṣe fídíò pé òun fúnra òun lòún ṣe live, lòún come live lọ́jọ́ yẹn, pé Mohbad ló ní kóun come live. Òun dẹ̀ come live, òun dẹ̀ ṣe gbogbo kìíní ẹ̀bẹ̀ ní Mohbad ti sọ lọ́jọ́ yẹn wípé tí wọ́n bá tóun bá kú, Naira Marley nìkan mú o àtàwọn èèyàn ẹ̀ ntójú ẹ̀ rí. So ẹ̀ ń tán jọ wà ń bẹ̀ nìyẹn. Àdẹ̀gbọ́ pé àwọn ọlọ́pàá ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Investigation wo lẹ wá ń ṣe o, ẹ̀yin ọlọ́pàá wa? Àgbọ̀n nǹkan kan, ó ṣẹ̀ ń sọ̀rọ̀ jáde ni, ó dẹ̀ lóhun ò kọ̀ kán pa òun. Ìjẹta ló sọ yẹn o. Àná ní ìsìn mọ́júmọ́ ìní, wọ́n ti ń threaten life ẹ̀, wọ́n ti ń threaten life ẹ̀, wọ́n láwọn máa pa ni. Kẹ́ bá mọ̀ pé n tó wà lẹ́yìn ẹ̀fà ojú èje lọ. Wọ́n ṣe threaten Mohbad náà rèé o. Star ni Mohbad lóòótọ́, a lè má mọ DJ Flex àbí kí lorúkọ ẹ̀mí ò rántí o, I don't know, but wọ́n threaten bọ̀bọ́ yẹn náà báyìí. Ṣé àwọn ọlọ́pàá náà tún láwọn ò gbọ́? Èmi ò mọ̀ bóyá lọ Nàìjíríà pé ó fi pé tó o bá tí ì lọ complain ní station, wọn ò tí ì ní ṣiṣẹ́. Ẹ bá mi love program, ẹ bá mi like ẹ, torí ọlọ́pàá wa ń bí ìyá wa Moving Mountains. Báwo làwọn ọlọ́pàá yín ṣe máa ń ṣe ní US? Ọlọ́pàá tí wa ń bí, bí nǹkan ò bá ṣẹlẹ̀ gan, tán bá ti kófìrí, tán fi mú gbòòrùn, wọ́n máa dá ọ dúró. Wọ́n á kàn, the first thing tán máa sọ fún ẹ ní pé, "We just want to make sure that you're okay." Láwọn ọlọ́pàá bíi yàtọ̀ sí pé search and kìíní tán máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan o, search wọn náà dẹ̀ rí, wọ́n máa ń fi ṣe rapport ni. Nígbà tẹ́ ń discuss, wọ́n kàn lè wá bá ẹ níbi tó dúró sí.
Wọ́n fẹ́ béèrè ìwé, wọ́n fẹ́ béèrè pa gbogbo ohun tó ní lọ́wọ́, ọgbọgbọ́n bí eré bí àwàdà náà ṣe máa tán bá ń jẹ nǹkan gan, wọ́n á ní ṣókí ẹ̀. Ṣó dìgbà téèyàn bá lọ fi ẹjọ́ sùn station pé ewu wà níbì kan kọ́lọ́pàá tó gbégbèsè? Àbí wọ́n ṣáà ní investigative department? Wọ́n ní àwọn tó tiẹ̀ ń lọ station gan tán lọ ń fẹjọ́ sùn, ìgbésẹ̀ wo náà gbé lórí wọn? Ṣé bí Mohbad yìí fúnra ẹ̀ náà, olóògbé Mohbad kó tó dolóògbé, ṣé bóun gan lọ station, ìgbésẹ̀ wo náà gbé? Excuse upon excuses, excuses upon excuses. Bàbá ẹ̀ náà nígbà tán fẹ́ ṣe kínní, wọ́n lọ station lákàwọn lè gba police report, wọ́n náà deny àwọn. Kí ló ṣẹlẹ̀, ẹ̀yin ọlọ́pàá wa? Àlè ẹ̀yin lẹ lọ́rẹ̀ẹ́ ìwà nìyí, ẹ̀ lè máa òfin, ẹ̀yin lẹ agbófinró dẹ̀ ní lédè Yorùbá. Agbófinró, ẹ̀yin lẹ ń gbófinró gbogbo àwọn tó, àwọn kan ló ń ṣe òfin, aṣòfin wà, àwọn amòfin wà, mẹ́ta yìí náà la ní. Àwọn kan ó ṣe, àwọn kan ló mọ̀ ọ́n tán máa túmọ̀ ẹ̀, àwọn yẹn làwọn lawyers. Àwọn tó ń ṣòfin làwọn legislative arms, ní àwọn senators, àwọn House of Rep. Àwọn tó mọ, àwọn tó mọ òfin, àwọn amòfin làwọn lawyers, àwọn judges ilé ẹjọ́. Ẹ̀yin agbófinró lẹ́yìn ọlọ́pàá tó ti pé mẹ́ta. Ẹ gbófin yìí rò, ẹ dẹ̀ ń ṣe bí ẹni pé kò sófin, ẹ̀ ń tojú òfin mọ́lẹ̀, kò dẹ̀ sẹ́ni tó fi ò lè mú. Ẹ̀yin ọlọ́pàá wa, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Ó ga. Ó dá gbogbo ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni ọ̀rẹ́ Mohbad yẹn tó sọ ní ẹnu ìjẹta sí ìsìn nìyẹn. Wọ́n sì tún ti ń dúnkokò mọ́, wọ́n ti ń dún mọ́ òrùmọ̀rúmọ́, wọ́n ti láwọn ọ̀pá ni. Kò sẹ́ni tó fẹ́ múṣẹ́ ṣe, kò sẹ́ni tó fẹ́ gbọ́rọ̀ mọ́. Wọ́n ti ṣe investigation wọn tán, ṣùgbọ́n a ṣì ń retí autopsy o. Ìmọ̀ ń pẹ́ lóòótọ́ ń gbà míì, pàápàá jùlọ tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ case ńlá. Àwọn invest, Corona Invest náà sì ti dá sí, ìyẹn àwọn ilé ẹjọ́ tó máa ń tó bá ti dọ̀rọ̀ pé èèyàn kú, pé àwọn náà fẹ́ ṣèwádìí, àwọn ilé ẹjọ́ yẹn ló máa ń ṣe, àwọn náà ti dá sí o. Ọwọ́ bàbá wa Fálànà náà wà ń bẹ̀ tí wọ́n sì jọ ń ṣe ẹjọ́ yẹn. Wọ́n sì ti ní àwọn ò ní ṣe síta, àwọn aṣelókù òru ni, àwọn ò ní gbé síta débi pé oríṣiríṣi, torí àwa tá a wà lórí social media yìí gan a fẹ́ kó bẹ́jọ́ yẹn ní oríṣiríṣi tá à ń gbọ́ káàkiri, tí ìbá ṣe wípé àwa irú àwa tá à ń farabalẹ̀, tá a wá ń tún kinní sọ, tá à ń yọ, tá à ń yọ gbogbo bí ìgbà tá a bá ń yọ òkúta kúrò nínú ẹ̀wà, eléyìí irọ́ ni o, eléyìí òótọ́ ni o. Àìmọye irú wọn náà tí wọ́n ti ọ̀rọ̀ Mohbad tó yẹ pé torí ọ̀rọ̀ Mohbad náà ṣe mọ̀ wọ́n, tán ti di ajá fún ọmọnìyàn, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ọ̀sán gangan lórí ọ̀rọ̀ Mohbad. Ṣebí nígbà tán dúnkokò páwọn ó pa àwọn náà ni àwọn náà pohùn dà, wọ́n ti pohùn dà, wọ́n ti pohùn dà. Ẹ worú bọ̀bọ́ yẹn ń sìn lóòótọ́, wọ́n sì ń ṣe investigation lọ. Ẹ̀yẹn worú Very Dark Man sìn, mú ṣe like ẹ̀, báwọn èèyàn ṣe like ẹ̀ tó, ó ti ń pohùn dà, ó ti ń sọ wípé Naira Marley ò mọ̀ sí, kò sí exhibit, Sam Larry ò mọ̀ sí. Bí bọ̀bọ́ yẹn ṣe sound tó, wọ́n ti dúnmọ̀ òun náà kú ti sọ pé wọ́n ti dúnkokò, wọ́n ti dúnkokò lajà mọ́ òun náà páwọn ó pa òun náà. Kò pẹ́ sígbà yẹn ló bẹ̀rẹ̀ sí pa òun dà, ẹni ẹlẹ́ni, ẹni ẹlẹ́ni. Nígbà tí olóògbé tá a rí gbogbo bọ́n ṣe ń lé, gbogbo bọ́n ṣe ń tì í, gbogbo bọ́n ṣe ń ṣá, gbogbo bọ́n ṣe kóbọn àtàdá lọ́jọ́ tó ń ya kínní tó wá ń jáde ń sin tó dẹ̀ kọ́kọ́ sọ ńgbà tó jáde kọ́ nìyẹn. Wọ́n ti wá sọ di, wọ́n ti ń fi chase clout. Ṣùgbọ́n èmi mọ̀ pé ọ̀rọ̀ Mohbad, èèyàn kọ́, èèyàn kọ́. Mohbad gan fúnra ẹ̀ gan àtàwọn ọ̀run tó lọ bá àwọn gan ló ń gbéṣẹ́ yìí ṣe, kò ń ṣèèyàn. Ìdájọ́ dẹ̀ máa wá. Ọlọ́run tó fún Timothy àtàwọn ẹbí ẹ̀ Nídàájọ́ eléyìí tó ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ tó bá lo bàbá wa Hamzat Oríyọmí, torí gbogbo èèyàn náà rò pé kò sí ní tó Timothy ò lè rí ìdájọ́. Ọlọ́run jẹ́ kí Timothy rí ìdájọ́. Àgbàgbọ́ bàbá wo ti ọ̀rọ̀ Nàìjíríà, bàbá wo tàwọn ọlọ́pàá, wọ́n frustrate Oríyọmí náà, wọ́n frustrate ẹ̀. In fact, èmi tiẹ̀ ń pè pé wípé k'Oríyọmí bá wa dá sílé yìí náà, ṣùgbọ́n torí pé kò jẹ́, kì í ṣe locality ẹ̀, Ìbàdàn ni bàbá bèèsì sí, Èkó leléyìí ti ṣẹlẹ̀. Oríyọmí ò rán yàn o, kò bẹ̀rù anybody o, ṣùgbọ́n ó mọ iye owó tó jábọ́ lára àwọn bàbá ò tí ì recover tán. A tún wá ní ká tún di ẹrù míì kọ́mọ Nàìjíríà náà míì ò jáde. Ṣùgbọ́n a máa rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad o, láṣẹ Ọlọ́run Èdùmàrè. So kò jẹ́ bó ṣe jẹ́ o, àwọn ò mọ̀ bóyá ilé Naira Marley náà wó o, kò tí ì sóòótọ́ nídìí ọ̀rọ̀ yẹn o. Ìyẹn la ní ká wá yanjú, tá a tún fi mọ́ ẹnu bá ọ̀rọ̀ EndSARS, tá a tún mọ́ ẹnu bá ọ̀rọ̀ bí wọ́n ṣe ń wọlé káàkiri. Gbogbo ẹ̀yin tó sì kàn tán wọlé yín, Ọlọ́run ó fòfò rẹ̀ mí o, Ọlọ́run ó ṣàánú yín o. Àwọn kan ẹlòmíràn tá a jọ jẹ́ landlord tẹ́lẹ̀ ní area wa, wọ́n tún padà wá rẹ́ǹtì ilé lọ́wọ́ irú àwa nígbà tí wọ́n wọlé wọn. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run fún wọn ní that heart láti bear ẹ̀, because it was a great loss ládùúgbò kẹ́tìjọ́ máa ṣe family tenant and landlord meeting, kó ti mọ́ jókòó sáàrin àwọn landlord, kó wá jẹ́ ní ìsìn ó wá lọ ń jókòó sáàrin àwọn tenant torí pé wọ́n wọlé ẹ̀. Ọlọ́run ló yọ ìyá wa kan náà bí nìbàdàn. Ọlọ́run ló lo ọba Olúbàdàn fún wọn. Wọ́n ti fẹ́ gbalé gbalẹ̀ lọ́wọ́ wọn. Tẹ́lòmíì ti ń gbélé yẹn 20 years. Wọ́n ti fẹ́ gbalé gba ọ̀nà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n a dúpẹ́ tọ́lọ́run lo Olúbàdàn tó sì tún rọ mọ́gàjí yẹn lóyè tí ò jẹ́ kó rí ìgbésẹ̀ yẹn gbé. Ọlọ́run á máa ṣọ́ wa o, á ṣàánú wa o, torí ẹlòmíì ń gbàbẹ́ lọ. Eléyìí tá ló ṣẹlẹ̀ ní àdúgbò wa ń sìn, àwọn kan ti kú. Èèyàn kan tiẹ̀ ń wò báyìí ló ṣe ń wò, ó kàn ń wò báyìí. Dè ní bá a ṣe ń sọ̀rọ̀, wọ́n ní bó ṣe ń wò rè. Ó ti wọ kínní, ó ti wọ. Then ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣàánú ara wa. Kì í ṣe owó nìkan làánú, a máa ń sọ lórí program yìí, kì í ṣe owó nìkan làánú. Ẹ jẹ́ ká máa check on ourselves, ẹ jẹ́ ká máa check. Ẹ worú ìkan nínú àwọn Nollywood actors ńsìn tí gbogbo wa mọ̀ bí ẹni mowó, wọn ò ní dárúkọ wọn, mi ò ní lo picture wọn, ṣùgbọ́n lẹ́nu àná ìlarí tí wọ́n ní wọ́n lo picture ara wọn tán lẹ́yìn, wọ́n wá fi hashtag pé àwọn ti wọnú ìrònú burúkú. Wọn ò fẹ́ sọ léèbó torí Facebook. Wọ́n láwọn ti wọnú ìrònú burúkú. Ẹ mọ̀ túmọ̀ ẹ̀ pé èèyàn bá ti wọ ìrònú burúkú, tó ti ronú ronú ronú, tí ìrònú yẹn ti wá fẹ́ yí sódì, ẹ sì mọ wò wọ́n lọ́ọ̀kan wípé actor, owó ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ pé bọ́n bá fẹ́ sanwó ilé ńgbà míì báyìí, ọwọ́ àwọn obìnrin táwọn jọ jẹ́ ẹgbẹ́ òṣèré lòun ti máa ń yá owó, tí ì sí ìsọdún kan, tí ìsọdún méjì tóun ti yá owó lọ́wọ́ wọn báyìí, táwọn èèyàn sì ń fojú wípé actor gidi lòun. Òǹkálùkù ló mọ ibi títí ń act o. Ẹlòmíì act lórí tẹlifíṣàn tí ò rówó, ẹlòmíì orí tẹlifíṣàn náà ni ti ń act tí sì ń bó. Àwọn obìnrin wa, ẹ̀ ń yàn wá jẹ. Ẹ̀yin obìnrin, ntọ́lọ̀ ń fún yín, ntọ́lọ̀ ń fún yín lẹ fi ń yàn wá jẹ. Àwọn òṣèré ọkùnrin ti ń ké gbàjarè síta báyìí wípé àwọn èèyàn ò mọ eré orí ìtàgé ṣe mọ́. Wọ́n bá ti kọ̀dí sí yín, ìdí náà la fẹ́ wò. Bẹ́ẹ̀ bá fẹ́ jó lórí social media náà ní ìsìn, bẹ́ẹ̀ ń jó síjó Jésù náà, kẹ́ ẹ tó jó ìṣẹ́jú 5, ìdíhùn náà lẹ́ẹ̀kọ́ sí a. Àmọ́ wàá rògbò lọ́wọ́ òdì o. Kí láti ṣe sí báyìí? Wọ́n náà ti fìdí gbàjọba ní Nollywood. Ọkùnrin náà sì rèé, wọ́n ń gbóhùn tá a mọ̀ ọ́ jẹ́ dénú ní Nàìjíríà. Àfẹ́ràn dì àwọn ọkùnrin Nàìjíríà. Kọ́lọ̀ ń gbà wá, kó ṣàánú wa o, torí kò sí actresses mọ́ o. Ntán act, wọ́n mọ̀dí tán ṣe ń act o. Wọ́n mọ àwọn tán act fún o. Àwọn politician náà sì rèé, wọ́n ò ní náwó sórí ọkùnrin.
Wọn ní náwó sórí ọkùnrin, orí obìnrin náà mọ̀ kówó dà lé. Kọ́lọ́hún ó ṣàánú wa o. Àdúrà tèmi ni pé gbogbo ń ta bá dáwọlé, àbá àmọ́ ṣe òṣèré, àbá àmọ́ ṣiṣẹ́ mi, kọ́lọ́hún kó gbé wa lọ́wọ́ sókè. Pàápàá jùlọ ẹ̀yin ọkùnrin, ọkùnrin ń jẹ̀yà o, ọkùnrin ń jẹ̀yà o. Ṣùgbọ́n àwọn ọkùnrin náà ti ń fúnra wa ń brain ní ìsìn. Ayé ìgbà kan ní kọkùnrin máa lọ, ọkùnrin ní ó kọ̀ kú, yóò kú ìyá, ìyàwó á máa fly, yóò máa lọ US, yóò máa lọ Canada, yóò máa lọ Europe. Àwọn ọkùnrin náà á ti sọjí, kò sẹ́ ń fẹ́ tètè kú mọ́, kò sẹ́ ń fẹ́ ṣáájú èèyàn kan lọ mọ́, kákújọ mọ́ lọ́ngbà kan náà yóò bẹ́ tàbáhùn. So àwọn ọkùnrin náà ti ń take ẹ̀ easy ní ìsìn, àti ń wo BP wa, àti ń rọra ṣiṣẹ́, àwa náà ti ń jayé. Kọ́lọ́ ń ṣàánú ẹ̀yin ọkùnrin. Ẹ̀yin ọkùnrin, ọkùnrin ní kọ́kọ́ máa wọ ìrònú lódìlódì o, kóbìnrin tó wọ. Uncle Bobby, you go keep person o. Ah, ó tọ́ ní iṣẹ́ ráwọn ìyá wa yìí, wọ́n máa yé jẹ, wọ́n máa yé fọ́mú. Tó bá sì ti di pé àwọn ọmọ yẹn ti lówó tán báyìí, àwọn ìyá yẹn náà kọ́kọ́ máa ń rántí. Bọ́n bá lọ ìlú èbó, bọ́n bá lọ ṣe omú, ọkùnrin ti ń so múgọ̀ ní ìsinyìí o, àwa náà ti ń so kinní mọ́yà o, napín a ti ń so múgọ̀ o, ọlọ́mọdé àgọ̀, àwa náà ti ń ṣe omúgọ̀ ní ìsinyìí o. Táàrè ìtọ́jú ọmọ ìlú èbó, à táàrè ìtọ́jú ọmọ, àwa náà ti ń so múgọ̀. Obìnrin nìkan kọ́ ni ó ń so múgọ̀ mọ́ ní ìsìn. Ìyẹn ẹ ní àwàdà fẹ́rẹ́fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa tọ́jú ara wa. Ìwọ ìyàwó ilé náà, tọ́jú ọkọ rẹ kó lè last fún ọ. Àìmọye bẹ́ẹ̀ bára àwọn òyìnbó yẹn ń bì, wọ́n mọ̀ ń sora wọn lọ́wọ́ mú ni. Ó tiẹ̀ ní ìlú kan tó jẹ́ pé ó wù mí kí n rèé ra lé sí. Mo máa ń sọ fún ìyàwó mi lójoojúmọ́ ni. Wọ́n ń pè bẹ́ẹ̀ ní Valera. Ibẹ̀ yẹn is a, ah, n ò tí ó dàbí paradise, àdé paradise rí o, ṣùgbọ́n ó dàbí ìgbà tán bá ń júwe paradise ni. Lọ́ọ̀rí wọn tán mọ̀ dira wọn lọ́wọ́ mú láwọn tó ti dàgbà dáadáa tán tó ilé ibi tán rèé múlé sí láti mọ́ fi ṣe fàájì nù. Ó wà peaceful. Àwọn ilé tó jẹ́ wípé so ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a jọ rànra wa lọ́wọ́ o, so that a jọ tún gbádùn ara wa lọ́jọ́ ogbó. Bá àti ẹ̀ lè ṣe sọ̀kí-ń-sọ̀mọ́, a jọ mọ́ wojú ara wa, a mọ̀ fira wa sí yẹ̀yẹ́. Ọlọ́run ní jẹ́ kí ká géra wa lẹ́mìí kúrú o. A sì ní kúkú ọ̀wọ̀ọ̀wọ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè. A tún wá ní dàgbà òṣì, a ní dàgbà, a tún wá ní dàgbà sínú àìsàn, torí kò sí ní tó dáa nínú kéèyàn pẹ́pẹ́pẹ́ kó tún mọ́ ráre. Eléyìí la tún wá fi rántí ìkan nínú àwọn òṣèré tí wọ́n gbé jáde láìpẹ́ yìí tán ni ó tẹ̀ wọ́n díẹ̀, Mr Ibru. Ẹ ń bá ti rí wọn láti bí ọdún 1 sí 2 sẹ́yìn, ẹ ti mọ̀ pé ó ti ń rẹ bàbá yẹn. Kọ́lọ́run jọ̀ọ́ kó bá wa ṣàánú fún wọn, kó bá wa gbé wọn dìde, ká mọ́ tún lùsì àwọn náà mọ́ o. Bàbá wa Ọ̀yọ́ mo dẹ̀ ń bá yín sọ̀rọ̀ ń bẹ̀ ń wo wọ́n ní gbogbo bó bá ṣe ń ṣe yín, ẹ kàn sáwọn o, pé gbogbo ẹ̀ pátápátá làwọn ò bá yín mójútó. Ọ̀yọ́ Model Alternative Therapy, wọ́n ń bá yín wí, wọ́n ń pè yín wo bí ẹ jọ̀ọ́, ẹ kàn sí wọn gbogbo ibi tẹ́yin bá wà, ìbáà sí ìlú èbó, ìbáà sí Nàìjíríà, ìbáà sí Yúróòpù. Russia ni wọ́n ń sá fún, wọ́n ń sá fún Russia ní ìsìn. Wọ́n sì láwọn ò ní tẹ́ bá lẹ fẹ́ rà láti Israel, wọ́n ní àwọn ò ní fi ránṣẹ́ sí Israel o, ṣùgbọ́n àwọn ìlú yòókù báwọn ò fi ránṣẹ́. Kọ́lọ́hún kó mọ kẹ́ gbogbo yín fún mi ò kí mọ rí yín bá. Ẹ jẹ́ ń dárúkọ ẹ̀yin tẹ́ bá ń dá sétò. Arówó lò Abímbọ́lá, ìyá wa dáadáa, ẹ ṣeun ṣeun o. Ọládélé Táíwò, thank you so much. Tatún ni Facebook ti gbé gbogbo orúkọ lọ. Yakub Suliat Suzy, Suzy baby, Suzy baby. Saheed Ìdí Àgbọn, wọn mọ ẹ mọ bínú, mò ń sí ẹni o. Ìyá wa Yakubu Suliat Suzy, mo kàn fi baby sí ni, ẹ mọ bínú, kọ́kọ́ yín mọ́rẹ́ ìbínú. Saheed Ìdí Àgbọn, ah, Ìdí Àgbọn bò mo rántí Ìdí Àgbọn. Ṣé Ìdí Àgbọn kan náà nítorí èmi ò mọ Ìdí Àgbọn míì Nàìjíríà yàtọ̀ sí Ìdí Àgbọn kan yẹn náà o. Ìdòwú Ayọ̀ ní God bless you, I love you too. My brother, well done sir, I love you too much, I love you too much too. Fúnmiláyọ̀ títí lọ́lá ẹlẹ́rìn ẹ̀yẹ àfẹ̀rìnṣá ẹ̀rín òjọkọ̀ ó nà ajá ní títí lọ pẹ́. That's the problem we have in Nigeria. Ọlọ́run bá wa yóò tán gbogbo ìṣòro wa. Ojo Johnson, long time lẹ́ ń ṣe sí mi látijọ́ ẹ̀. Iṣẹ́ yín mọ̀ gbomi mu gan o. Moving Mountains, ìyá wa dáadáa bó l'Amẹ́ríkà. Adébáyọ̀ Táíwò Adénọlá, Alpha Bridge àti sọlọ bẹ́ẹ̀ ni ẹ ṣe. Olúwatóyìn Ọjà Búlù, mo ti dárúkọ yín lénìí, mo ti sọ story tiyín náà díẹ̀. Debbie Oyetola onígò ìgò yẹn, ìgò lẹ fi ń bojú. Àrẹ̀mú Elizabeth Ọláyínká, mo kí yín dáadáa o, àwọn ìyá wa dáadáa nìyẹn. Ògúnrínú Ọládipúpọ̀, mo kí yín o. Deborah Adépọ̀jù, Táíwò Kẹ́hìndé Ayọ̀ọ́lá, Mubarak Àkànjí, Mojísọ́lá Adéyẹlọ́jà, orúkọ yẹn wù mí dáadáa. Ọbalolúwa Ọláyínká Venus, inú health lawa mi ò tẹ́ ti rí Venus. I greet you, sir. Adéwùsì Owólabí, Rafiu Shefiu, àwọn tá a jọ ṣètò lénìí nìyẹn tí Facebook gbà mí láàyè kí n rorúkọ wọn. Ó ti gbá wọn yòókù, ó ti gbé wọn lọ síbi gíga, àní wálẹ̀ láéláé. Ọládélé Táíwò, Adébáyọ̀ Tọ́pẹ́, Salaudeen Semiu Semite, mo rí yín dáadáa. Ó dá ẹja máa fi lè ṣe lọ. Ìdòwú Ayọ̀ ní gbogbo ẹ̀yin tí ń bá dárúkọ yín Facebook ní, ẹ má bínú sí mi. Ọjà ní títí lọ pẹ́, Amo Balógun, Honourable Coded, Alhaji Ahmad Ọlátúndé Alokimbi Alokim Musa àti bàbá òun náà, ọlá bàbá ẹ̀, ọlá bàbá ẹ̀, ńgbọ̀ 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 súbọ̀ mí ńgbọ̀ ńgbọ̀. Gbogbo yín ni mo kí ohun òlólódì kan. Fatima Bíọ́dún, Yétúndé Akíndélé, Deborah Adépọ̀jù, Táíwò Kẹ́hìndé Ayọ̀ọ́lá, Yusuf Abjelili, Yusuf Abjelili, Tósìn Adéyẹmọ Afọlábí. Ọ̀dà Facebook ti gbé yòókù lọ. Fatima Balógun, Yétúndé Akíndé, gbogbo yín mo kí. Ọládélé Táíwò, Salaudeen. Ó dà, á pàdé lálẹ́, á tún ṣe program lálẹ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí ọ̀ àtàfẹ́jẹ́ náà àpò àbínú ẹ̀jẹ̀ kèmí náà rí rẹjú. I see you some other time. God bless you. Love you.